Yìí o, ẹ kúlé làǹkàrà lé, ẹ káàbọ̀ làǹkérò ọ̀nà. Ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáńlá ayé, báwo lè ní ṣe rí? Báwo lójú ọjọ́ ṣe rí gbogbo ibi tí ẹ ti ń wò wá tí afẹ́fẹ́ ìkàn yìí tó fẹ́ dé? Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wo, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Awẹ́bìdànù ní ìlú Ìgbódù, ìyẹn ní Ìkòròdú. Lẹ́nìí, kí la fẹ́ gbé yẹ̀wò, kí la fẹ́ sọ? Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀. Bàbá, ẹ kú dédé àsìkò.
Ṣé Yèyé Oge, ìyá olóyè ní Kòòdú, ẹ kú ọdún tuntun. Áà lórí aláṣẹ wa, ọ̀gá wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, ìmùlẹ̀ bàbá ẹ̀, ọ̀rẹ́ bàbá ẹ̀, Àkọ́bí bàbá ẹ̀, ojú tó lé number one, ìjọba gbogbo agbéyànsáfẹ́fẹ́.
Bàbá bàbá ẹ̀. Ṣé ojú wọn ti, inú wọn ti wá dùn báyìí? Torí wọ́n ti rojọ́ pé bàbá ò kí ń kí mi mọ́, bàbá ò kí ń kí mi mọ́.
Aláṣẹ ilé ni, aláṣẹ ilé ni.
Ojú tó ẹnu yín ti wá dùn, wọ́n ti kí yín báyìí.
Ìwọ náà gbogbo eléyìí sá.
Kí ló ń
Irun ìgbéyàwó leléyìí àbí tọdún tuntun?
Àìparí ọdún.
Àmọ́ ròbí tó tutù tó.
Ọjà tí mo ṣe àjẹ máa
Iṣẹ́ ti ìyàwó wa ni múra ìyàwó ni.
Tọ̀. Ẹ̀yin ará ilé.
Àbí ti yèyé odò.
Ibo la wá já sí báyìí, kò yé wa o. Ẹ wò ó lẹ́nìí lórí ètò Àṣírí Ayé. Nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, tí a fẹ́ gbé yẹ̀wò ni nǹkan tó ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé ó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ènìyàn. Wọ́n kàn ní ó sùn lánàá, kò jí mọ́. Tó bá máa bèrè, wọ́n á lé, à, wọ́n pè é ní ó dáhùn ni. Wọ́n á pè é, ó dáhùn ni. Ẹlòmíì wọ́n á ní à, bó ṣe dáhùn báyìí, ẹ̀jẹ̀ ń jáde létí ẹ̀, ó ń jáde nímú ẹ̀, ó ń pọ̀ lẹ́nu, ó ṣe kí oríṣiríṣi, oríṣiríṣi. Ẹlòmíì á ti bá wọn ṣeré bí òru alẹ́, á wá di láàárọ̀. Ẹlòmíì wọn ló ń sọ̀rọ̀ lọ́wọ́ ni o. Wọ́n dẹ̀ máa ní wọ́n náà pè ní. Àwọn èèyàn sọ pé àpèta ni. Kí ló ń já àpèta?
Ó ṣe Yèyé Oge, ọ̀làjú ni ò jẹ́ káyé ó mọ̀ mọ́. Àpèta ń bẹ, àpèta ojú oorun. Ọlọ́run má jẹ́ kéèyàn ó bá a pàdé. Níbi àìlákìyèsí máa ló ń fa gbogbo ẹ̀. Níbi àlákàlà ni gbogbo ẹ̀ tí ń wá. Kí ni mo wí?
Ibi àlákàlà ló ti.
Bí àlákàlà ló ti ń wá o. Téèyàn bá ti ń lè kó òun sùn, eégún lé kí, òun sùn, òun jẹun lójú oorun, òun sùn, kinní kan ń rìn mọ́lẹ̀ lójú oorun. Tí nǹkan bá ti lè rìn, kinní òjijì yẹn á wọlé, wọ́n máa dẹ́ ni, á dúdú, á wọlé. Ẹni ó bá ti sùn yẹn, á rìn mọ́lẹ̀. Tó bá jẹ́ Kristẹni, yóò fẹ́ sọ pé lórúkọ Jésù, kò ní rí wí. Tó bá jẹ́ pé Mùsùlùmí, á fẹ́ sọ pé Allah, kò ní rí sọ. Tó bá jẹ́ pé ẹlẹ́sìn kan àbáláyé, á fẹ́ pé tiẹ̀, kò ní rí wí. Kinní yẹn á sáré mọ́lẹ̀ sójú kan. Á fẹ́ gbápá, kò ní rápá gbé, gbogbo àwa wík. Yìí ti bẹ̀, èèyàn ní rọpárọsẹ̀. Yìí ti bẹ̀, èèyàn kú sórí bẹ́ẹ̀dì. Yìí ti bẹ̀, ẹ̀jẹ̀ máa jáde nímú. Yìí ti bẹ̀, ẹ̀jẹ̀ máa jáde létí. Kinní yẹn máa ń wá bí sìgìdì ni. Nínú àpè nǹkan méjì ni ìyẹn wá bá wọn. Sórí tí àpèta yẹn, wọ́n máa ń pè é ní. Àwọn ni wọ́n fi sọ pé wọ́n á wẹ̀ fọ́mọ, wọ́n á wẹ̀ fẹ́yàn pé kó má gbọ́rọ̀. Kì í ṣe pé kó má gbọ́rọ̀ tí wọ́n ń sọ, kó má gbọ́ tí wọ́n bá pè é lójú oorun. Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ yẹn, wọ́n lè mú ẹyin. Àwọn oníṣẹ́ bí wọ́n á ní lágbájá o, lágbájá o, lágbájá, ìwọ ni mò ń pè yóò tí wọ́n bá jù ú lẹ̀ báyìí lórí ìta. Tọ̀hún yẹn á dáhùn ní ẹ̀yìn yẹn á fọ́. Bí ṣe ń fọ́lẹ̀ ni yẹn á dáhùn. Báyìí ló dẹ̀ ṣe fọ́nù. But ó ní kì í ṣe ẹyin lásán o. Ó ní bí wọ́n ṣe ń ṣèkà láwọn oníṣẹ́ ibi yẹn. Ọlọ́run má jẹ́ kẹ́dà ó sì rìn. Wọn lábí a máa fi múra sọ́mọ ẹ̀. Gbogbo ọ̀nà tí wọ́n gbà péyàn síbi àdánwò ó pọ̀. Ọmọ tó tó níṣẹ́ tí ò níṣẹ́, wọ́n pè síbi àdánwò ayé ni. Ọmọ tó níṣẹ́ tí ò lákòjọ, wọ́n pè sínú àdánwò ayé ni. Ọmọ tí ń ṣẹgbẹ́ kọ́ọ̀tì, ẹgbẹ́ burúkú, wọ́n pè sínú àbí àdánwò ayé ni. Ọmọ tó yẹ kó rí jẹ kó rí mu tí wọn ò ṣílẹ̀kùn ọlà fún, wọ́n pè síbi àdánwò ayé ni. Ọ̀nà gbogbo bí wọ́n ti pèèyàn síbi àdánwò ayé pọ̀, àfi kọ́lọ́hun kó yàn yọ. Ọ̀nà bí tí wọ́n ti pèèyàn sínú wàhálà ayé ó pọ̀, kọ́lọ̀ ọ̀dà.
Bàbá ìyá ń bọ́, ó tọ́jú ọmọ, ọmọ jáde ìwé. Dépò pé kọ́mọkùnrin, màámi kí ni ẹ jẹ́ o, bàámi kí ni ẹ ṣe o, ọkọ rẹ̀, ìyàwó rẹ̀ ní ọ̀gbọ́ tiẹ̀. Ọ̀rọ̀ tí ìyàwó bá sọ fún un ni ó tẹ̀lé. Wọ́n ti yí ọmọ yẹn padà. Àpèta ọ̀tá ni wọ́n ṣe o. Kí ló ní mo wí?
Àpèta ọ̀tá.
Torí ọ̀nà ibi tó náà ibi táyé gbà yọ síyàn ó pọ̀. Àpèta ọ̀tá, àpèta ojú oorun, àpèta ìsìwàhù. Gbogbo nǹkan yìí náà àṣàsí ni. Ìyẹn ni abiyamọ fi ń múra sọ̀rọ̀ ọmọ ẹ̀. Ọmọ mi ń bẹ, kò sírú àpèta tí wọ́n lè pè é, kò ní dáhùn lójú oorun. Ọmọ mi ń bẹ, kò ní lálàkàlà. Ọmọ mi ń bẹ, kò ní jẹun lójú oorun. Ọmọ mi ń bẹ, kò ní bóbìnrin láṣepọ̀ lójú oorun, kò ní ṣẹlẹ̀, wọ́n ti ṣáájò fún un. Bọ́tì nínú ìmúra ni, nínú ìmúra ni. Ok, ọmọ tó yẹ ẹ̀tọ́ nílé ìwé tó dàgbà tó yẹ pé kọ́ máa ní à bàbá mi owó rèé o, ìyá mi owó ni o, tó jẹ́ pé ọ̀rọ̀ tó ìyàwó ẹ̀ bá ti sọ fún un ní tèlé. Ìyá yẹn ló wá di ìyá àjẹ́ lójú wọn. Ìyá tó jìyà tó fi tọ́ nílé ìwé, ìyá tó jìyà tó fi bàbá tó jìyà tó fi ṣe tó fi jáde, ìyá yẹn ni ọ̀wá fẹ́ rí mọ́, bàbá yẹn ni ọ̀fẹ́ rí mọ́. Wọ́n ti pè é sọ́tà fáwọn òbí ẹ̀ nínú àpèta ni. Wọ́n ti pè àpèsọ́ta nù. Ókè, ká pèèyàn sí tọlọ́hun ọ̀tọ̀ ni, ká pèèyàn kéèyàn do ní kò dìgbà téèyàn bá ṣe èèyàn ò kírun, kò ṣẹ̀sìn ká àbáláyé, kò ṣe Kìrìsìtẹ́nì, kò wá lẹ́sìn kankan kọjá iṣẹ́ ibi. Wọ́n pè sí iṣẹ́ ìbúnù, gbogbo nǹkan aburú lẹ́ẹ̀tì bá fírí ẹran àdúgbò, fírí kínní, fírí gbogbo adìẹ àdúgbò, fírí gbogbo nǹkan sọmọnù. Ọmọ bẹ́ẹ̀ kọ́ lòun náà bá wáyé ayé ní tó pe ọmọ náà síbẹ̀. Ṣùgbọ́n wọ́n wá múra lórí ọ̀rọ̀ èèyàn. Abiyamọ abí ọmọ ẹ̀, irú àlá wo ló ń lá? Gbogbo aburú tí bá ń ṣẹlẹ̀ ṣẹ̀dá láyé níbi àlá ní ti wá. Kí ni oní mo wí?
Àbúrò tó bá ń ṣẹlẹ̀ sẹ́dá láyé níbi àlá ló ti ń wá.
Àìlápẹẹrẹ ni téèyàn bá ń lọ tí jàǹkáríwọ̀ bá kọ́yàn lójú, ó ń tọ̀ wọ́n á máa lálàkàlà. Èdè àwọn àgbàlagbà ni. Níbi tó ń lọ, ibi téèyàn bá lọ ibi iṣẹ́ tí wọ́n bá promise rẹ̀, wọn ò ní mú un ṣẹ. Téèyàn bá lálàá pé òun jẹun lójú oorun, kò ní róúnjẹ gidi jẹ lójú ayé, ó ń tọ̀ wọ́n á padà dùbúlẹ̀ àìsàn. Téèyàn bá lálàá pé òun rí ìgbín lójú oorun, ó ń tọ̀ wọ́n á padà rí ìpọ́njú. Téèyàn bá lálàá pé òun já ata pupa, ó ń tọ̀ wọ́n á padà bọ́ sínú ìyà. Téèyàn bá lálàá pé òun rí wèrè, ó ń tọ̀ wọ́n á padà lówó.
Ẹni tó wá lálàá pé wèrè wá ń lé òun kan
lójú oorun, ìyẹn ò sì wá sọ pé kíní o, ìṣẹ́gun dẹ̀ wá ní o. Tí wèrè bá léèyàn sí lójú oorun, téèyàn bá lálàá pé èèyàn rúkú, kì í ṣe pé kíní, nínú ìṣẹ́gun náà ló wà. Téèyàn bá lálàá pé òun ṣègbéyàwó, òun gun ẹṣin, aburú ni o, lọ́mọdé ò travel o. Téèyàn bá lálàá pé òun wà nínú ọkọ̀, òun lọ ibì kan, ọlọ́mọdé ò lọ ìrìn àjò àlọ́ àìdé o. Gbogbo àwọn yẹn àìlákìyèsí ni. Màláìkà tí máa ṣọ́ ẹ̀dá yóò ti máa gbé àwọn nǹkan yẹn wá. Màláìkà tí máa ṣọ́yàn yóò ti máa gbé àwọn nǹkan yẹn wá. Màláìkà tí máa ṣe nǹkan á ti máa gbé àwọn nǹkan yẹn wá. Ọwọ́ á kú kéèyàn máa kíyèsí. Ẹ kò ń ṣe pé a fẹ́ lọ ìlú òyìnbó, a fẹ́ lọ London, a fẹ́ tó o máa tó lọ bá lọ́hùn. Ọ̀dà ọmọ tí ojú òun ò rí lọ́hùn. Nítorí èèyàn bá dẹ̀ rí níbì kan, òun ló jẹ́ pàtàkì. Ẹlòmíì moko London jókòó ọ̀nà ọ̀dọ̀ wa lọ́nà àbò tó lọ tí ó sì dáa fún. Gbogbo ọ̀nà oko ìlú òyìnbó ló mọ̀. Ogun ìdílé òsì tí ó dáa fún. Nígbà tó jẹ́ pé tó bá ti sùn, ilé ìwé ibi tó lọ rí ni ọmọ bá rẹ̀. Ọ̀rẹ́ tó ti rí ti pẹ́ ni ọmọ lálàrí lójú oorun. Wọ́n fẹ́ dá a padà sẹ́yìn ní ojú oorun ní nǹkan yìí tí ń wà. Ìyẹn ni wọ́n fi wá omi àgbọn. Kí ni oní mo wí?
Omi àgbọn.
Ní bá a ṣe ṣe, kò.
Kò síbi tó ń tọ̀ ń wà láyé, wọn á ní kó mú mi àgbọn kó máa mì í sétí. Ìjì kò ní jà. Kí ni mo wí?
Ìjì kò ní jà.
Kó domi inú àgbọn nù.
Kó jomi inú àgbọn.
Ẹnìkan ìfojú rómi inú àgbọn òdìjọ́ bá pa á.
Ẹnìkan ò fojú rómi inú àgbọn òdìjọ́ tó bá pa.
Àfi tó bá dá a lu.
Àfi tó bá dà lù.
Ẹlẹ́dàá mi ò, má jẹ́ n fojú mi rí bi.
Má jẹ́ ojú mi rí bi.
Jẹ́ n fojú ara mi rí rere.
Jẹ́ fojú ara
Ó ní bí wọ́n ṣe lò ó láì rí yàn sójú, tọ́rùn tọ̀hún ó sì máa tùbà tí ó máa tùṣẹ́. Ṣùgbọ́n òun lálàákàlà, ó kà á kún. Nǹkan rìn ẹ́ mọ́lẹ̀ lójú oorun, ó kà á kún. Ó ṣoore fún yàn, wọ́n fi bí iṣu fún ẹ, ó kà á kún. Àpèta ń bẹ o. Ọlọ́mọdé aróníṣẹ́ bí o. Tẹ́jẹ̀ bá ti ń yọ nímú, tí ń yọ létí, ẹ̀ gbogbo sísítẹ́ẹ̀mù yóò ṣéǹjì ni. Wọ́n á di oyún mọ́ yàn nú. Àpèta nìkan kọ́, wọ́n á di oyún mọ́ yàn nú. Oyún tó yẹ kó wá sálẹ̀ á wà lókè. Àwọn oníṣẹ́ ibi wọ́n á wá igi, á ní jà sókè, jà sókè, igi kan ní jẹ́ jà sókè, wọ́n á wá já sókè. Oyún obìnrin yẹn ò ní já wálẹ̀ díjọ́ gbèǹde àlìkíyámọ̀. Oníṣẹ́ ibi ń bẹ o, ọlọ́mọdé kéèyàn ò sì rìn ní o. Ńgbọ̀ bá tó wá ráyè, á tó wá sọ̀rọ̀ lórí ẹ̀yọ́nú. Á tó wá lọ sórí ẹ̀yọ́nú. Ǹjẹ́ kí ni èyí jẹ́? Téèyàn bá lẹ́yọ̀nú lára, wọn ò ní ta lọ́fà ibi. Téèyàn bá lẹ́yọ̀nú lára, wọn ò ní ṣiṣẹ́ ibi fún. Téèyàn bá lẹ́yọ̀nú lára, èèyàn ò ní bímọ tán pọ́n sọmọdọ̀tá èèyàn. Téèyàn bá lẹ́yọ̀nú lára, èèyàn ò ní bọ́ sọ́wọ́ alágbèédá.
A sọ̀rọ̀ ìyọnu nígbà míì.
Ọ̀tọ̀ ọ̀rọ̀ ni.
Ṣùgbọ́n báyìí à ń sọ̀rọ̀ nípa àpèta.
Àpèta, àpèta.
Ọlọ́run kó ràn wá
Sọ wá rí àpèta níbi àlákàlà làpèta ti wá. Tó bá ti ń rí èèyàn mọ́lẹ̀ lójú oorun, kó mọ̀ pé kò sí tí ò lè ṣẹlẹ̀ sóun. Téèyàn bá ti ń jẹun lójú oorun, kó mọ̀ pé kò sí tí ò lè ṣẹlẹ̀ sóun. Kò sígbà tí nǹkan mi ò lè ṣẹlẹ̀. Téèyàn bá ti ń bóbìnrin láti pọ̀ lójú oorun, kó mọ̀ pé kò sí tí ò lè ṣẹlẹ̀. N táwọn àlá yẹn máa ń ṣe nù. Ọ̀rẹ́ tó ti pẹ́ téèyàn bá ti ń rí lójú oorun, kéèyàn ó mọ̀ pé wọ́n fẹ́ dáhùn padà síbi tó ń ti bẹ̀rẹ̀ láyé òun ni. Àdúrà tájò lèèyàn fi ṣe é làpèta ẹ̀ fi rán yàn. Ìwọ̀n téèyàn bá ní kò sápèta, kọ́lọ́mọjò tẹ́rí sí. Wọ́n á pè yọ, kí ni ẹ̀yà pé àpèta yọ ta yó. Àyàyà ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn. Láyé bá ṣèyàn tán, wọn alódò orí ìgbétílé. Téèyàn ó sùn tí ó jí báyìí, tí á dàbí pé iṣẹ́ ẹlòmíràn wa mọ́tò lójú oorun. Tó bá ti di báyìí, yóò gbéra láti Èkó tó yọ máa lọ ọ̀nà Ìbàdàn. Òní ó wa mọ́tò, táyọ̀ kọ́ lè jò kó máa ṣe lójú ọ̀nà, kó máa ṣe, yọ làágùn sójú oorun ni. Ẹlòmíì lè wà lókèèrè, ó jẹ́ pé ìlú wọn ni ó máa lálàá. Ìlú wọn tó ti kúrò lọ́nà àfọ́n lọ́nà àbò tó mọ́ dákọ̀ ní mọ́ jẹjẹ dákọ̀ ní oko tiwa. Ní sọ̀dọ̀ tiwa ní ọmọ rí. Ọmọ jẹ́ pé ọmọ rọ́nà ìlú tiwa, báwọn náà máa rọ́nà ìlú tiwọn. Yọba rọ́nà ìlú wọn, ọmọ rọ́nà ìlú wọn. Ọ̀nà tó ti kúrò lọ́nà gíní náà ni ọmọ rí. Yóò máa ráwọn tó ti kúrò ńbẹ̀ tipẹ́tipẹ́, àwọn tó ti rí ńbẹ̀, abúlé tó ti rí ńbẹ̀, ó dẹ̀ ká nǹkan kún. Àìká nǹkan kún ní páyọ̀ díjọ́ mẹ́jọ.
Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́, kọ́lọ́run má jẹ́ atẹni tíkà. Ilẹ̀ tí gbọ́ yẹn wọ́n tí gbogbo léyìí tó bá jọ mọ́ títí ẹ ò bá kàn sí Bàbá Àlùbáríkà Webidà ní ìlú Ìgbódú. Ibikíbi tó bá ti ń bọ̀, make sure kó dé Ìkòròdú Garage. Mọ́tò tó lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction, béèrè Bàbá Àlùbáríkà tàbí kó o pe nọ́mbà yìí: 08023829492, 08023829492. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.